Ló lé ayé o.
Ah, prank ni. Prank ni. Ah, prank ma ni. Eh, omi, omi, omi.
Omi, omi dà.
Omi. Ah.
It's a prank.
Ah, prank ni.
Prank lásán. Prank lásán. Sorry o.
Omi, omi, omi.
Omi dà.
Àgbégi lápá. Tẹ̀yìn lójú o, tẹ̀yìn lójú. Àgbégi lápá.
Àǹtí, ẹ wò, ẹ má bínú. Content làwa kàn ń ṣe, prank lásán là ń ṣe, àmọ́ kó máa lọ tó báyìí.
Ẹ sọ pé kí n má bínú. Lẹ́yìn sọ pé kí n má bínú gangan nínú ń bí mi.
A máa bẹ̀yìn náà ni, a máa bẹ̀yìn náà ni.
Mo ní kí ẹ sọ pé ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí.
A máa ṣe báyìí.
By the way, gbogbo fídíò yẹn mi gbọ́dọ̀ rí ní any social media, so kẹ́ lọ delete ẹ̀.
Ah, ládùúrò wàhálà tá a ti ṣe pẹ̀lú gbogbo effort wa. Àwọn ọmọ tó ṣe wí gan, gbogbo ara ló ń já wọn.
Ṣé àrò jẹ́ mi jẹ?
Òun náà la Òun náà la ṣe ń bẹ̀yìn.
Ẹ bá mi ṣe lé.
Òun náà la ṣe ń bẹ̀yìn.
Ara mi kọ́ ló lé pọ̀rọ̀pọ̀rọ̀ yìí.
Ṣé bóun náà la ṣe ń bẹ̀yìn pé kẹ́ má bínú.
Lẹ́yìn bẹ́ta ni. Ẹ láǹtí mi, ẹ ká sì máa ẹ ọjọ́ mẹ́ta. Ẹ jọ̀ọ́, máa ń fẹ́ fi ọ̀rọ̀ kan lọ yín ni. Àwọn kan ń ṣe, wọ́n fẹ́ post fídíò kan, so mi lè fún wọn ní ọ̀dà àti post ẹ̀. Ṣé tí wọ́n bá post ẹ̀, ṣé a lè sùn wọn? Èmi ò dẹ̀ wá nú fídíò yẹn. Ok, a lè sùn. Ẹ ṣé ma, thank you so much. A máa rí bá ẹ̀yẹ post ẹ̀ o.
Ó dáa, tá a bá fún yín 20K ńkọ́? Ó dáa, 25,000.
Ọ̀gá, owó yẹn pọ̀ náà.
Ó dáa, 30K ńkọ́? Ẹ jẹ́ ká fún yín 30K. 30K.
Cash àbí transfer?
Àgbégi lápá. Tẹ̀yìn ló.
Ọ̀rẹ́ ẹ̀ ká nàbẹ̀ wà bí same account náà.
Ọmọ àti fọ́nì ṣé bó pò lówó lọ ń gbà tó ń
Òun náà mọ̀ pé mi ò lówó lọ́wọ́. Ọmọ wa yẹ jẹun nínú ilé láàárọ̀ yìí. Then gist ẹ, baby.
Oya náà.
Gist you.
Oya.
Títí jíjẹ́ mi mò lọ láàárọ̀. Ní ìta sẹ́ni bọ̀dì o. Òun náà mọ̀ pé jẹ́jẹ́ mi mo mọ̀ lọ.
As usual.
Mo bá lọ. Báyọ̀ àwọn wèrè kan tó láwọn ṣe content. Wèrè kan tó sàmọ́ ṣe TikTok kí wọ́n ilé mọ́ rojọ́.
Prank, prank, prank.
Ó lé mi bá. Mo ti mọ̀ pé wèrè tàbí ṣe bẹ́ẹ̀ mi náà ṣe play along nìyẹn. Later later, ìgbà tí gbèrègbè tí gbèrègbè tá a parí, mo ṣàyàrí pé kí wọ́n post fídíò yẹn sí TikTok àbí wèrè tó máa ń post rẹ̀ sí. Mo bá ní èmi tí ń láǹtí kankan ní bíbí, mo bá pa àǹtí kan ní Àbújá, àǹtí fake, pé á sùn wọn sí kọ́ọ̀tù.
Mo ti sẹ̀ sí àtàwọn.
Á sùn wọn dáadáa. Láti kẹ̀ jáde, ọmọ ìyá mi.
Ògo.
Ó jáde, mo wá jáde.
Ó tún prank àwọn tó ń prank.
Wọ́n wọ̀ rí ọmọ.
Ògo ní ẹsẹ̀.
Sẹ́dá,
Ó yá, bá mi ṣe owó yẹn, bá mi ṣe owó yẹn.
Four.
Yes.
Oníṣẹ́ méjì kan tí mo gbà, ó dẹ̀ wà very important. Iṣẹ́ méjèèjì dẹ̀ wà clash mọ́ra wọn.
Okay.
Ìkan wà l'Ékòó, ìkan dẹ̀ wà lóṣogbo. Àmọ́ tèkó yẹn ló wù mí kí n lọ. Inú máa dùn tí o bá lè bá mi cover àti Òṣogbo mi báyìí. Àbí kí ló rò?
Code two. Má worry now. Ṣebí iṣẹ́ mi ni.
I trust you.
Má cover ẹ̀ now.
I trust you.
No problem.
Kò sí wàhálà.
Ṣùgbọ́n.
I trust you.
Ọgbọ́n la fi ń lólè ayé o. Ó ẹ wá kọ́gbọ́n. Ìwà pẹ̀lẹ́ la fi ń gbélé ayé pẹ́ o. Ó ẹ hùwà pẹ̀lẹ́. Ọgbọ́n la fi ń lólè ayé o. Ó ẹ wá kọ́gbọ́n. Ìwà pẹ̀lẹ́ la fi ń gbélé ayé pẹ́ o. Ó ẹ hùwà pẹ̀lẹ́. Bọ́mọdé bá pẹ́ kú o, àdájẹ́.
Ó ní ọ̀rọ̀ kan tí mo ti torí ẹ̀ pè. Ẹ̀gbọ́n mi kan ní ó bá mi ríṣẹ́ kan sí Èkó. Iṣẹ́ tá a dẹ̀ ń sọ yìí, owó ẹ̀ pọ̀ gan. Salary ẹ̀ wà òkè gidigidi gan, high paying job ni. So iṣẹ́ tá a dẹ̀ ń sọ yìí, tí n bá lọ, gbogbo àwọn equipment tá la fẹ́ rà tá à ń complain pa àròwó yìí, a rí irú ẹ̀ rí láàrin 6 months. A máa rówó tá a fi máa get ẹ̀. So torí ẹ̀ mo ṣe wò pé kí n lọ sí Èkó, kí n tí n bá ṣe, so màá máa send owó ẹ̀ fi máa lè get everything. And mi ò tí ì sọ fún anybody nínú group o. And also, tí mo bá lọ, mi ò fẹ́ kí ó jẹ́ pé torí pé mi wà sí around, mo wá travel, ẹ máa lè dáṣẹ́ dúró. I don't want that. Máa wish kó jẹ́ pé bí mo ṣe lọ yẹn, kí iṣẹ́ ṣì continue, kí ẹ ṣì máa shoot lọ. Anything tẹ́ bá need, bóyá owó fún promotion, bóyá ẹ need equipment, èmi á máa send ẹ̀ sí yín láti ibi bẹ̀yẹn. And some vacations also, màá máa yọjú sílé. Anytime tá a bá ní irú any break báyẹn, màá wá sílé, màá wá wo bó bá ṣe rí, then bá bá ṣe máa máa ṣe. Kí ló rò?
Pàdé ẹ, kò sẹ́ni tó gbọ́rú yẹn tí mi ò ní dùn. Ó dẹ̀ tún súnmọ́ promotion.
Exactly.
Inú mi dùn gan, ó dẹ̀ make sense. But pàdé ẹ, ó ní láti sọ fún wọn ní group now so that mo n tí mi like in life mi nìyẹn, kí wọ́n máa ṣe báyìí, you know that kind of thing. Ah, industry dẹ̀ lágbára gan.
Mo understand ẹ. Kì í ṣe pé mi fẹ́ sọ fún anybody, but mo kàn fẹ́ kó gbọ́ náà ni. Ìgbà tí mo ti sọ fún ẹ nísìnyí báyìí, màá sọ fún àwọn tó kù nínú group náà. But mo kàn fẹ́ jẹ́ pé ìwọ ló máa kọ́kọ́ gbọ́ náà. So a máa jọ seal everything, a máa jọ mọ bá ṣe máa jọ sọ everything kó tó di pé any other person gbọ́. Àwa máa sọ fún wọn nínú group náà, yẹn ṣe wàhálà.
It makes sense.
Máa sọ fún wọn.
It makes sense.
Ìyẹn mo ní kí.
Okay.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ dúró. Prank ni jọ.
Prank lásán, ẹ wá bọ̀. Ẹ wá bọ̀, ẹ wá bọ̀.
Ẹ àwọn èyí dẹ̀ ń sá lọ. Prank ni jàre.
Ó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Eré ìjò ní
Ẹ ṣe bí ọkùnrin náà.
Kí ló ṣe ọ̀lẹ́ ní prank la ṣe? Prank ṣe.
Prank la ṣe.
Ẹ wá bọ̀, ẹ wá bọ̀. Ah, ah, yeah. Ẹ wá bọ̀, prank la ṣe. Ẹ wá bọ̀, ẹ ṣe tẹ̀lé. Ọlọ́run. Ẹ má bọ̀.
Very good of you.
Má bọ̀, má bọ̀.
Ah, ẹ̀gbọ́n, prank là ń ṣe.
Prank wo?
Ah. Kúnlé.
Ẹ̀gbọ́n máa take it ara ń kan yín tẹ́lẹ̀ ni.
Sorry, sorry.
Dìde, dìde.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ Kúnlé.
Sorry.
Prank la dẹ̀ wá ń ṣe, lẹ́gbọ̀n yẹn dẹ̀ wá ń má bínú jàre.
Wọ́n tiẹ̀ ṣì ní sùúrù.
Má bínú jàre.
Ara ṣubú nù.
Má bínú jàre.
Wọ́n ràn mọ́ mi.
Mo tiẹ̀ ti fi rẹ́rìn-ín.
No, how come? Why tẹ wá rẹ́rìn-ín gbà tẹ mọ̀ bẹ́ẹ̀?
Irọ́, ara ṣe owó.
Blow tí mo jẹ́ ṣe blow lásán náà. Mo wá yẹn sí wọn tí wọ́n gbá mi lẹ́nu.
Ẹnu ẹ̀ ò ṣẹ̀jẹ̀ náà.
Kò ṣẹ̀jẹ̀ náà, ó wí sí mi náà.
O ò lè dá mú o, àwọn èèyàn kọ́ṣẹ́ o.
Ẹ̀gbọ́n yẹn ò ní.
Wo bí
Bóyá wọn ti jẹun látara ara kan wọn. Kò ṣáà jẹ blue àbí.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Yóò ṣe tèrè ògbó.
Wèrè dẹ́ máa padà lẹ́yìn o. Má rẹ̀ ní jáde ìwé ẹ̀ ní òun lẹ́yìn kíní.
Kúnlé ojú wèrè lóòótọ́. Pẹ̀lẹ́, mò ń ṣeré.
Ẹ jẹ́ àmà lò ìta ṣe.
Jẹ́ bẹ́tù wàá já orí ẹ̀.
Mo ti máa ń wí fún pálágbára ọmọ níbẹ̀ inú rẹ̀. Kò sí bó ti fẹ́ para rẹ̀. Ọ lè kú.
Gbẹ́dà gbẹ́dà, ọmọ ẹgbẹ́ ìtàn yìí lọ. Ọjà dání o.
Bí dàdàbìrì bá lugi, à fẹ́ kú.
Má pe chief nsìn, má fọwọ́ ra wọn níkù lásán ni mò ń máa pọwọ́ fún mi.
Ẹ bọ́lá ti gàngán o. Àbúrò kò fọ́ kàfáàbà. Káàbọ̀ kúrì torí àwọn ògògò láṣẹ pé ọ́.
Àròlé, tẹ́jú mọ́ mi kò wò mí rè.
Bàbá ní káwé gbogbo fún ọ̀rọ̀ adé gúngún yìí.
Jí tí mo jí mo bá gbérin ibi tí wọ́n gbé fẹ̀yìn lẹ́yìn ìkéké ìkéké. Káàbọ̀. Jí tí mo jí mo bá gbẹ̀fọ̀n níbi tí wọ́n gbé fi wọlùwọ́ ìkọ̀kọ̀ ìkọ̀kọ̀. Jí tí mo jí mo bá wọn ìyá mi àjẹ́ níbi tí wọ́n gbé ń fọ̀pá lura wọn.
Ìyá mi, ọ̀gbun gbẹ́mú.
No, ẹ dúró, Tọ́lá ni ibi ìbá ẹni voice yẹn ti ń dún náà.
Tí ó bá ṣe pé ẹjọ́ rẹ̀ bàbá mi gan nípa nínú orí mi ti kú, ẹ̀yìn àgbà òṣì, àgbà òfò, àgbà rádaràda tó kún mọ́kọ àwọn ọ̀nà wọn lọ, àgbà jẹ́gbẹ́jẹgbẹ́ jágbàjàgbà jùkújùkú yìí.
Àròlé, ṣé ìwọ ti gbàgbé ni pé iná nìwọ, omi ni èmi? Iná àti omi wọn lè jọrẹ́. Òkùnkùn sí ní ìwọ pẹ̀lú, ìmọ́lẹ̀ ni èmi. Òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn lè jọ ní nǹkan kan papọ̀.
Ẹ̀yin tó láyé, ẹ bá forúkọ ìyá rẹ̀ kún. Kò gbó mọ́ mi, ó yá máa gbó lọ.
Ara kan mi, ara kan ràn mí.
Kí ló ń ṣẹlẹ̀?
Àìní sùn, jẹ́ kí n ka owó ìtàn, jẹ́ kí n ka tán dé.
Wọ́n ní kẹ́
Ẹ jẹ́ kí n ka owó ìtàn.
Fàdágẹ̀rí pa mi ò, ó sọ lè rí.
Ẹ̀gbọ́n.
Ẹ báwo ni?
Ẹ rà sọ. Ẹ ní tí mo ní kí n sọ fún yín ni pé nípa àwọn prank tá à ń ṣe, ẹ̀gbọ́n ṣẹlẹ̀ sọ pé kò le jù rárá.
Lóòótọ́, tá a bá ní ká wò ó le bọ́, àwọn tó ṣe prank tó le tó le jù báwa ṣe ń ṣe lọ, wọ́n pọ̀. Nǹkan tó bá dẹ̀ le làwọn audience máa rí láti follow wa. So wọ́n fi yẹn lé náà, that's what I do. Nǹkan tá à ń wá gangan gangan nìyẹn. Ṣó yẹ? Ok, parí òwe, ibi líle.
Làbọ̀ ọmọkùnrin.
Ó mọ̀ bẹ́ẹ̀ yẹn. Ilé bàbá yìí ò ń lọ bí iṣẹ́ o.
Yeah, hello. Okay. So èmi náà múra lọ́nà, mo ń dúró de time, so kí time ò pé kí n máa lọ síbẹ̀ ni. Yeah. Okay, yeah, later.
Hey guys, ó ní ọ̀rọ̀ kan tí mo ti bá Kúnlé sọ tẹ́lẹ̀. So mo rò pé kí n sọ fẹ́yìn náà. So ẹ̀gbọ́n mi kan bá mi ríṣẹ́ kan sí Èkó ni. Ọ̀la ni mo dẹ̀ ń lọ ibi iṣẹ́ yẹn láti lọ bẹ̀rẹ̀. So mo máa ní láti travel lọ sí Èkó lọ́la. Reason tó jẹ́ kí n fẹ́ ká jọ sọ dáadáa báyìí ni pé mi ò ní fẹ́ kó jẹ́ pé torí pé mo wá travel lọ sí Èkó, ẹ máa wá sọ pé ẹ yáṣẹ́ mọ́. Dẹ̀ ní create content kankan mọ́, màá fẹ́ kí ẹ máa ṣiṣẹ́ lọ, because iṣẹ́ tí wọ́n bá mi rí náà, Lóòótọ́ owó wà ń bẹ̀ o, ọ̀sọ̀ owó wà ń bí iṣẹ́ yẹn gan bọ̀. Torí iṣẹ́ wa yìí náà ló jẹ́ kí n fẹ́ gbà. So mo wá wò pé tí n bá lọ, tí mo lọ ṣiṣẹ́, gbogbo àwọn equipment tí a need, gbogbo àwọn nǹkan tá a fẹ́ fi máa shoot, láàrin 6 months a máa get owó ẹ̀. You understand? Láti lè develop iṣẹ́ wa yìí dáadáa náà ni mò ń rò. So láàrin 6 months a bá get owó ẹ̀, táwọn náà dẹ̀ boost dáadáa. Mo mọ future iṣẹ́ wa yìí náà, mi ò ní parọ́ tán yìí, so mi ì lè fi kalẹ̀. Ẹ má bẹ̀rù bóyá torí pé mo lọ sí Èkó mo fẹ́ gbàgbé iṣẹ́ wa yìí. Mo mọ future ẹ̀ láti lè raise owó dáadáa náà ni. So torí ẹ̀ mo ṣe ní kí n jẹ́ kẹ́yìn náà gbọ́. Tí n bá lọ, màá máa send owó sí yín anytime tí mo bá dẹ̀ ní break àbá wà ní holiday kankan, màá make sure pé mo yọjú sílé kí n mọ ibi tẹ́ bá ṣẹ́ dé àti báwo ló ṣe ń lọ. So ẹ dẹ̀ má rò pé bóyá mo kàn fẹ́ fi yín lẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. Mo ti organize get together kan. So ó níṣẹ́ kan tá a fẹ́ yà báyìí. Tá a bá ti lọ, tá a ti yaṣẹ́ yẹn tán, a máa wá fi àdàgbà ètò rọ̀. So a máa pàdé níbi get together yẹn. So everybody, ẹ mú sí mi lọ́rùn, kẹ́ jẹ sí mi, ẹ gbádùn ara yín, kẹ́ jayé.
Káfẹ́lá.
Ẹ fẹ́ lá sí mi lọ́rùn, kò yé yín. Ẹ fẹ́ lá sí mi lọ́rùn. Ṣé ń gbọ́? Bó ṣe wà pẹ̀lú yín náà, mi tí lọ. Mi tí lọ, mo ṣe àṣìjọ wà ní torí mo mọ future ṣe wà yìí.
Iṣẹ́ wo la fẹ́ yà?
So iṣẹ́ ta fẹ́ yà lénìí, èmi àti àǹtí Adé ni. So èmi àti wọn a máa máa ṣe bíi pé à ń drag nǹkan mọ́ra wa lọ́wọ́. So ibi tá a bá ti ń ṣe pé à ń drag nǹkan mọ́ra wa lọ́wọ́, èmi á bẹ̀rẹ̀ máa gbé òkúta, màá fẹ́ fọ́ òkúta mọ́ wọn lórí. So ibi tí mo ti fẹ́ là òkúta mọ́ wọn lórí báyìí, àwọn á kàn tají ni nínú ilé, àlànà ńlá. Ṣé understand? Àlànà ńlá, exactly, ó ti yẹ. Àwọn á kàn tají nínú ilé ni. But ibi tí suspense yẹn tó wá wà dáadáa tí mo fẹ́ ká fi shock àwọn viewers wa ni pé ibi tó máa ti tají yẹn, wọ́n á kàn tún bá mi lẹ́gbẹ̀ẹ́ wọn pẹ̀lú òkúta yẹn lọ́wọ́ nínú yàrá.
Ṣé fẹ́ sọ di real ni?
Wọ́n pé kó fẹ́ di rí báyìí, but at least ká lè fún wọn ní suspense yẹn kó lè dùn dáadáa. So tán bá ti tají báyìí, wọ́n á kàn tún bá mi ní ẹ̀gbẹ́ wọn yẹn. So mo máa fẹ́ ká ètè lọ ká yà nǹkan tá a fẹ́ yà pàápàá, mi fẹ́ ká pẹ́ rárá. Tá bá dẹ̀ ti yà tán, kí ní kálukú lọ kó lọ jẹ, so kẹ jẹ kẹ mu, ẹ gbádùn ara yín sí.
Ó yá náà, location.
Ṣé so bó ni ẹ ti rí ta fẹ́ lò?
Ẹ mo ti ń mo ń wo ibìkan wájú mẹ́rin, so ẹ jẹ́ ká sáré lọ sí ká sáré nǹkan tá a fẹ́ yà. You understand?
Ẹ gbà mí, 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 ẹ gbà mí.
Freeze!
Ẹ jẹ́ ká tún lọ another location ká tuntun yà wò.
Ah, ok, ẹ̀mí ìpè ká ti yà wá.
Mo fẹ́ ká ṣe kó wà òkè, kó wà òkè dáadáa. So ẹ jẹ́ ká wà another location. Ó yẹ ká yà tán. Yeah, Àǹtí Adé.
Hello, sir. Yes, I'm in position. All right, sir. Okay, sir.
Bàbá mi mú ilé dání. Bá mi bẹ̀ ilé dání. So jẹ́ kí n wo fíìmù. So ibi shadow yẹn láti máa bẹ̀rẹ̀ báyìí. Three, yes.
Ṣé o ti ń take it? Tó bá ti yẹ o.
Rolling, action.
Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi.
Freeze! Ah, àwọn iṣẹ́ wà òkè náà bọ̀ mo ṣe ń wish ká ṣe ó miss nǹkan kan.
Bọ̀ ṣé kìí ṣe background ibi tá a lọ ṣá?
No, mo bí a ká tún change the location. Ẹ jẹ́ ká tún try again. Ó wà òkè náà but I'm thinking we can still do better. Actually, we can do more.
Bí a ká change ibò nígbà yẹn.
So I believe we can do better than this.
Ẹ tí ìgbà máa túró nìyẹn.
A máa tún kíní ìyá and ẹ̀yin ẹ jẹ́ kí voice yẹn kó jáde dáadáa. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ sọ sókè dáadáa kó dẹ̀ ní emotion. Ká ní emotion yẹn wà òkè dáadáa báyìí mo lè ní ká lò lọ bọ̀. We can do better.
Wà òkè báyìí.
We can still do better. I believe we can do better than this.
But ẹ̀mí pé tá a bá fẹ́ túró ibi ìbàyẹn náà la máa lọ àbí kí lẹ fi o?
Ẹ jẹ́ ká lo bíbí náà o. We can use it. Ká ṣe nǹkan tá a máa ṣe pápápá ká ẹ nà ó.
Background yìí make sense
But ẹ jẹ́ kí ẹ gbà mí, ẹ gbà mí yẹn kó ní emotion. Ẹ jọ̀ọ́ mi ìfẹ́ ariwo. Ká yà nǹkan tá a fẹ́ yà pápápá. Mi ìfẹ́ ariwo.
Mo sọ̀rọ̀ sókè náírà mi.
Sẹ́yìn lójú àgbégi lápá. Tẹ̀yìn lójú o, tẹ̀yìn lójú. Ẹ jẹ́ ká máa ro sàtúbọ̀tán.
Rolling and action.
Ká tó
Tó bá yẹ pé ẹ̀yin lẹ wà ní position mi, ẹ jọ̀ọ́ kí lẹ máa ṣe? If you are in my shoes, what will you do? Ẹ jọ̀ọ́ kí ni kí n ṣe?
Pàpàpà ni ọ̀pá tẹ̀yà.
Ọ̀rẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? O dẹ̀ ronú lọ fún abẹ́ mo dẹ̀ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ o dẹ̀ gbọ́ kí ló dé?
Ṣé bàbá ṣọwọ́ yẹn ti ready ni?
Ẹ́ẹ́ panumọ́ eré wo ti wo kí èrè ó ra.
Wọ́n ní kí wọ́n kí i nílò lọ gbogbo òṣìṣẹ́ ìṣe káàkiri àbà tí gbogbo ọlọ́pẹ́ gbogbo àbá ló ti mọ́ṣẹ́ ọwọ́ yín. Tẹ́ bá ṣe wèrè lọ́dọ̀ àwọn ọmọ Èkó.
Officer, arrest him.
What? Ẹran ẹ ẹnu ẹ kì í ṣẹran tó ìrẹ̀ lẹ́pẹ̀ẹ́ ni.
Ẹ parẹ́. Ẹyẹ ooo, ẹyẹ ayé.
Kò ní tá a fẹ́ yàtọ̀ ṣá.
Ọgbọ́n la fi ń lólè ayé o.